Koiki Media, bringing the world closer to your doorstep. And this is exactly what we expect in 21st century development to make sure that the lives of our people in Yoruba land can be a fruitful one. And this would happen in our lifetime. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i ní gbogbo ibikíbi tí ẹ bá ti bá àwòrán yìí pàdé. Èní ní 25th of July 2023, and ẹ bá wo aago lọ́wọ́ mi, ẹ rí i pé aago 9 òun ló fẹ́ lọ lù. And this is why we are saying we want to opt out of a country called Nigeria tó refuse láti ṣiṣẹ́ for 63 years, country tí kò dàgbàsókè, tó dá dúró sójú kan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí à ń bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà wàá máa béèrè pé kí nìdí tí a ṣe fẹ́ gba Yorùbá Nation. Lára ìdí kan náà lélẹ́yìí: a fẹ́ transportation system tó ń ṣiṣẹ́, transportation system tó lè gbé wa láti point A lọ sí point B. A fẹ́ máa get stuck nínú traffic. A fẹ́ èyí tí gbogbo ọmọ Yorùbá máa lè máa rìn káàkiri ní ìgbà tó bá wù wọ́n, ní àsìkò tó bá wù wọ́n, láì ní ìbẹ̀rù kankan. Nítorí pé tẹ́ bá wo aago ọwọ́ mi, ṣe rí i pé almost aago náà ló tún ṣò níbí báyìí. Ṣe rí aago? Ṣe rí aago? Aago tó ń ṣò. Lára ìdí tí a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá Nation náà nìyẹn. A fẹ́ system tó ń ṣiṣẹ́. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn ẹ̀, a fẹ́ ràtìràtì, a fẹ́ bi tí gbogbo èèyàn máa láǹfààní láti ní ìdàgbàsókè. A fẹ́ èyí tí Fúlàní ò ní máa dẹ́rù bà wá ní gbogbo ibi tí a bá rìn sí. Ibi báyìí ló ń pè ní Bond Street Station. Tí a bá jáde síta nísìn, wàá rí pé ilẹ̀ kò kí ń ṣú, nítorí pé kí ni? Ìlú tó bá ti ní security, tí ó bá ti ní èdè tí wọ́n ń sọ tó yéra wọn, èrò á máa wọlé, wá máa jáde, ìdàgbàsókè á máa wá síbẹ̀. Kò sí ìdàgbàsókè ní Nàìjíríà láti 63 years nítorí pé a kì í ṣe elédè kan náà, a dẹ̀ kì í ṣe ẹlẹ́yà kan náà. Mo kí wa, mo kí wa, mo kí gbogbo àwọn tó bá wo àwòrán yìí pé àwa ní ọmọ ìran ọmọ aládé tẹ́lẹ̀dùmarè, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, tó dá dáadáa. Àmọ́ nítorí pé a ti kó sínú wàhálà Nàìjíríà, òun ni a ṣe ní ìlọsíwájú. Ìyẹn làwa kan ṣe ń sọ pé àfi tá a bá dá dúró, òun ni a lè fi ní ìdàgbàsókè. Koiki Media, bringing the world closer to your doorstep.